Ẹyẹ ni ó pẹyẹ, orí ẹyẹ ni ó pẹyẹ. Ọ̀tá ìbá ti kó ráwọ̀ mi, wọn ò bá ti dà sómi. Bá ti kú wọn lálá kọrí ọmọ ti lọ. Ọlọ́run ni ò jẹ́ o, ẹ wá bá mi dúpẹ́.
Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn.
Lọ́wọ́
Lọ́wọ́ oṣó àti àjẹ́ o. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ aláròkà o, àtàbínú ẹni.
Mo ti bọ́ lọ́wọ́ ayé.
All right. Àlù bẹ́ẹ̀ náà ni.
Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ òṣòro àti àjẹ́ o. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ aláròkà o, àtàbínú ẹni. Ìwò táwọn àparò bí ká fi dá lánìí, ṣùgbọ́n orí ẹyẹ ni ó pẹyẹ, orí ẹyẹ ni ó pẹyẹ. Ọ̀tá ìbá ti kó ráwọ̀ mi, wọn ò bá ti dà sómi. Bá ti kú wọn lálá kọrí ọmọ ti lọ. Ọlọ́run ni ò jẹ́ o, ẹ wá bá mi dúpẹ́.
Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ oṣó àti àjẹ́ o. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn. Lọ́wọ́ aláròkà o, àtàbínú ẹni.
Yéè! Ẹ bá mi dúpẹ́, mo bọ́ lọ́wọ́ wọn. Hey! Thanksgiving lélẹ́yìí tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ó ṣàbíríbìrì. Ẹ káàbọ̀ sórí ètò lónìí o, àtúntì dé. Ṣọwọ́ ń yára. Ẹ rí pé arákùnrin ó ti kí nǹkan síkù, ohun ẹ̀ ń já tó, ó ń já gerege. Èmi ti jẹ̀rẹ̀ sí Thanksgiving o, mo ti jẹ turkey. Ah! Thanksgiving ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lónìí o. Káàkiri àgbáláyé náà ló dẹ̀ kẹ́ ni wọ́n celebrate ẹ̀. Bóyá lẹ rí mi tí mo fọ́n ságbádá. Wọ́n ní ẹ tọ́dún bá ti bá láyé kó mọ̀ ṣọdún. Gbogbo àwa tọ́dún bá náà là ń enjoy ẹ̀. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lọ́mọdé lágbà, àtọyún inú àtàsẹ́ ìdí gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yà rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ó máa ṣá poríporì lónìí. Thanksgiving lẹ̀ ń gbọ́, Thanksgiving làwọn ń ṣe lọ́wọ́, orin Thanksgiving náà ló ń lùlù gẹ́rẹ́. Ẹ bá mi dúpẹ́ ẹ.
Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn.
A
Lọ́wọ́ òṣòro àti àjẹ́ o.
ẹ Ooo, júlẹ̀.
Ẹ bá mi dúpẹ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀, júlẹ̀ lásán lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọlọ́run yọ mí.
Ẹ Yọ mi. Ah, mo mọ̀ọ́mọ̀ lọ́wọ́ àwọ̀ ìjáde ni torí pé Thanksgiving náà pé tátú ẹ̀ lónìí lórílẹ̀‐èdè Amẹ́ríkà wọ́n ṣe Thanksgiving. Ọ̀pọ̀lọpọ̀ turkey ló ti bá lọ, ọ̀pọ̀lọpọ̀ ẹran ló ti bá lọ, ọ̀pọ̀lọpọ̀ adìyẹ ló ti bá lọ, ọ̀pọ̀lọpọ̀ rẹsì, kóńgò gàrí. Hey! Mo ráwọn èèyàn wa, wọ́n ti wọlé lọ́tún lọ́sì, mo kí yín o, ẹ kú àbọ̀.
Orí mi ní ògbà.
Pásítọ̀ wa Elúfadéjì Elijah Olúṣẹ́gun, ẹ̀mọ̀kújọ́ mẹ́ta ṣáàbí alẹ́ wa. Pásítọ̀ wa ní ìwọ lẹ̀rí kan, èmi lẹ̀rí kan. Wọ́n ní ẹ̀ ló mọ́ anointing bàbá alàgbà ìjọ wa, ẹ ṣé bàbá Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀, bó oníṣẹ́ wa. Bàbá wa Àrẹ̀mọ Abíọ́dún Alfred aaa, mo kí yín o.
Ẹ kú àbọ̀ sórí ètò wa. Olúwafẹ́mi Oṣùọlálé OOI, mo kẹ́yìn náà o. Mo lónìí máa yẹ kí ni òní máa látọ́ bọ́gí. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo mọ̀ rí yín bó ni. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Lydia Olúkọ̀yà, mo kẹ́yìn náà. Ẹ kú àbọ̀. Wọ́n ní good afternoon and happy turkey day, sir. Good afternoon and happy turkey day. Ẹ tún ṣọjọ́ turkey. Táwọn turkey ń bá mú yín, àánú yín ṣe mí. Wọ́n ní Thanksgiving mood ó kọjá, be careful. Bàbá wa Elijah Olúwadéjì, wọ́n ní have you send the turkey to the mission house, please? Okay, a máa jù síbẹ̀. Wọ́n ní káwọn wá fún turkey, turkey ń bẹ́ ńlẹ̀. Ẹ̀yin tẹ́ bá lè yọjú, ẹ kàn sí wa ní agodo wa, turkey ń bẹ́ ńlẹ̀. Ọlájídé Àmọ̀wò Bánkọ́lé. Ọpẹ́ ni kí ló yẹ mí.
Ọlọ́run kì í mọ̀ yẹ. Kí ló yẹ mí o? Ẹni kí ló yẹ mí o? Kí ló yẹ mí o? Ọlọ́run kì í mọ̀ kí ló yẹ mí o? Ṣe bọ́ pẹ́ mi.
Àrò fáyọ̀mọ́, àrò fáyọ̀mọ́, káṣọpẹ́ ló kù. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ ló yẹ mí.
Máa rí wí, máa rí rò, máa rí sọ.
Ọpẹ́, ọpẹ́ ló yẹ mí, yes.
Máa rí rò, máa rí sọ. Olúwa ó ṣé, mo wá tijó tijó, mo wá tọpẹ́tọpẹ́, mo wá tayọ̀.
Yẹ́mi sí Olúfádé, mo kí yín, ẹ kú àbọ̀.
Àwọn kan tilẹ̀ sọ, Ọlọ́run wọlá fún.
Ruth Ọládé Adéjùmọ̀, mo rí bẹ́ẹ̀ yẹn fò káàkiri bẹ́ẹ̀, mo gẹ́ẹ̀tì yín. Adéwálé Ọlọ́lá bákan náà.
Oní títí láì ló fún mi.
Mẹ́ga náà lélẹ́yìí.
Mo ṣe mọ́ ní
Ọmọ ìyá Jésù Ebẹ̀ lọ́mọdòsùnmú. Kí ló yẹ mí? Ọpẹ́ ni o.
Gbogbo ayé ẹni tó ń sunkún. Ìdí ọpẹ́ mi rèé bọ́ ọpẹ́ mi.
Ọ̀pọ̀ lájọṣe ọdún tí last year, ọ̀pọ̀ lájọṣe Thanksgiving ti last year, ṣùgbọ́n tí wọ́n sí láyé, tí wọ́n sí láyé wọn. Ìwọ wà láyé, wà láyé tiẹ̀, bóyá bí iṣẹ́ tiẹ̀ nìwọ́ wà, àbínúlé ló wà tó ń jẹ turkey, àbọ̀ wà nú mọ́tò tó ń drive lọ. Ṣọwọ́ yá yẹn náà ló wọlé yìí o. Ẹjẹ́ jọ gbọ́, ẹjẹ́ jọ gbádùn ẹ̀ lónìí ọjọ́ Thanksgiving, ó máa ṣá poríporí.
Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Ta lọ́pẹ́ yẹsẹ̀? Bàbá lọ́pẹ́ yẹ. Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Nítorí ló dá mi sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí tara ọpẹ́ yẹ. Ọlọ́run ìwọ lọ́pẹ́ yẹ. Èmi ayé Jésù fóre tó ṣe wò nínú ayé mi.
Wọ́n yin Ọlọ́run, wọ́n yin Jésù.
Èmi ayé Jésù.
Aládé Olúwa ṣeun, bó ni ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Bọ̀dá Photographer.
Jẹ́ ń gbókù ọmọ sí i.
Ṣọwọ́ yá lẹ́tọ̀ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ọláìdé Rúùtù Adéjùmọ̀, wọ́n ní it is Thanksgiving Day, happy Thanksgiving bàbá. Ṣọwọ́ yá, ẹ ṣé, ẹ ṣé. Yé. Ọlájídé Àmọ̀wò Bánkọ́lé, wọ́n ní ẹ̀ló bàbá, mo rí yín, ẹ̀wò bẹ́ẹ̀ yẹn wọlé, mo rí yín. Mo ní ẹ gbọ́dọ̀ gbádùn orin díẹ̀ náà. Ẹ oore pampam jìgìjìgì.
Ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀ olóríire ló dá mi.
Ọlọ́pẹ́ mà ló dá mi sẹ́.
Ọlọ́pẹ́, ọlọ́pẹ́, ọlọ́pẹ́ ló dá mi. Oníjó aláyọ̀ olóríire ló dá mi o.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀nà ọpẹ́ mi, ọ̀nà ọpẹ́ mi.
Ah! Ẹ wo ọ̀nà ọpẹ́ mi, ọ̀nà ọpẹ́ mi pọ̀. Last year, last year November, a wà láyé, a wà láàyè.
Ọ̀nà ọpẹ́ mi, ọ̀nà ọpẹ́ mi.
Mo ní radio station wà yìí, television station wà yìí, àti dálẹ̀ láti 2015. Last year ẹ̀ rí wa lórí afẹ́fẹ́, last year ẹ̀ gbọ́ wa, ṣùgbọ́n lọ́dún yìí Ọlọ́run gbé wa jáde. Kí wá lọ́dún tẹ̀mí ò ní dúpẹ́? Special program fún Thanksgiving lélẹ́yìí o. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní can we come and greet you? Àyè pọ̀, ẹ máa bọ̀, àti ṣe turkey, ilẹ̀ ti kún.
Àti ṣe jollof rice ilẹ̀kùn àdìgúnyán àfilépọ̀ tí àfọ̀nà roka wọ́n lẹ́yìn tẹ́dún bá báláyé kó mọ̀ ẹ̀ṣọ́ pẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀lẹ́ agbódo wa tàbí kẹ́ pè mí lẹ́yìn ètò sórí 443-760-8578, 443-760-8578. Ẹ lè pè mí lórí aago, a lè sọ fún yín tá a bá wà lé. Ẹ̀yin ọ̀nà pẹ́ mi, ọ̀nà pẹ́ mi pọ̀, òun ló jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ bàbá gọ́ọ̀dù óre.
Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kan lójú ọ̀tá. Ọ̀rọ̀ mi wá di èmi ni èmi kan lójú ọ̀tá.
Ọ̀rọ̀ mi wá dárí yànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dárí yànjiyàn, mo dọlọ́pẹ́ o. Èmi náà sọ.
Ọlásùnkànmí àríyí bí Àwọ̀ abèjéjé àwọn maka spicy, àwọn bàbá ló ń tàrè.
Abẹ́ mọ̀ ni.
Ẹkú àbọ̀ sórí ètò. Tí mo lúpọ̀nà bó o ní bó o ló ṣe ń lọ, ẹkú àbọ̀. Thanksgiving time rèé, Thanksgiving mood. Ṣé ẹ ṣe turkey? Ẹ̀ tẹ́ wá fẹ́ wá jẹ turkey, ẹ jẹ́ mọ̀ wọ́n wá jẹ turkey kásọ̀ di kiriyó kiriyó kiriyó. Ẹ̀ tẹ́ bá wá kí wa ní studio wa, ẹ̀ apá turkey ẹ̀ wá kí wa. Ẹ èmi ni èmi ni èmi kọ́ ó rè.
Ó ti wá dàríyànjiyàn pátá. Èmi ni èmi kan lójú ọ̀tá.
Ọ̀rọ̀ mi wá dárí yànjiyàn, mo dọlọ́pẹ́. Ọ̀rọ̀ mi wá dárí yànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi náà sọ.
Èmi náà sọ.
Greetings Báyẹ̀wù, greetings Báyẹ̀wù, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ yàrá láti Dayo Agboola Radio TV.
Ariwo mi.
Thanksgiving special program lélẹ́yìí.
Ọ̀rọ̀ mi náà sọ.
Hey! Thanksgiving special rẹ̀, ẹ̀ gbúdọ̀ mí sí ẹ̀.
Ayé mi ti yí padà sí rere. Mo ti wá dẹni
Amos Olúwọlé Ọmọtúndé JP, mo rí yín o, ẹ̀kú àbọ̀.
Mi ò ń ṣe ní ìṣẹ́ mọ́.
Èmi náà sọ.
Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn, mo dọlọ́pẹ́.
Ọ̀rọ̀ mi wá dárí ìyànjiyàn, mo dọlọ́pẹ́. Èmi náà sọ.
Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé
Bàbá ti ṣe o. Ẹ́ kódà.
Wẹ́rẹ́ ló ń ṣe gbogbo tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, wẹ́rẹ́ ló ń ṣe gbogbo ìṣòro ní pátá ló ń sọ ní pẹ̀tẹ́lẹ̀. Ó ní kò kíkó tá a bá wà ká máa dúpẹ́.
Greetings Báyẹ̀wù, ẹ ṣé. Wọ́n ní happy Thanksgiving olóòtú. Happy Thanksgiving to you, sir. Ẹ àní chicken bẹ́ńlé, turkey bẹ́ńlé, ìrẹsì bẹ́ńlé, yán bẹ́ńlé. Ẹ kàn sí wa, ẹ pè wá lẹ́yìn ètò lórí 443-760-8578. Ọlájídé Àmọ̀wó Bankole, wọ́n ní good evening, sir. Today is my mother, Mrs. Bankole Bọ́lá ṣe. Òní lọ́jọ́ birthday wọn, birthday wọn tún bá Thanksgiving jáde, a máa jù sórí ètò. Ṣé ń gbọ́? Ọpẹ́ ni. Olúwa olóore, àánú rẹ̀ yóò wà títí lódodo dájúdájú. Jẹ́ ká bínú dídùn ní Olúwa olóore, àánú rẹ̀ yóò wà títí lódodo dájúdájú.
Ẹni tá a ṣe lóde bàbá tí ó dúpẹ́.
Ẹni tá a bá fún ní ẹran kókó ló báyìí tí ọ̀tá yín, tá a bá fún lérin kò tiẹ̀ ní ta yín gan-an dánwò. Wọ́n ní ká máa kí Mrs. Bankole Bọ́lá o, wọ́n ṣọjọ́ bí wọn lónìí. Mrs. Bankole Bọ́lá, wọ́n ní lọ́jọ́ bí wọn òní lọ́jọ́ bí wọn. Happy birthday to Mrs. Bankole Bọ́lá níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa o. À ń kí yín láti Dayo Agboola Radio TV lónìí ọjọ́ Thanksgiving. Bàbá ti ṣe o.
Wọ́n sọ bẹ́ẹ̀ wípé bàbá ò lè ṣe.
Bàbá ti ṣe, ó ṣe nú ayé tèmi, testimony rèé.
Ló lè ṣe. Ẹ jẹ́ ká máa dúpẹ́ wípé
Bàbá ti ṣe o.
Gbogbo orúkọ ayọ̀ ló já sí fẹ́mi ọmọ rẹ̀. Gbogbo ìmọ̀ pátápátá ni bàbá ti sọdọ̀ mọ́.
Ẹ wá rí pé ọpẹ́ mi pọ̀, èmi ní number one ọlọ́pẹ́ o. Ẹ wá rí pé ọpẹ́ mi pọ̀, èmi ní number one ọlọ́pẹ́ o.
Ó bá rí bẹ́ẹ̀. Èmi, èmi,
Èmi, èmi,
èmi, èmi, èmi,
èmi, èmi, èmi,
èmi, èmi gángan.
Èmi, èmi gangan lọ́lọ́run dá lọ́lá. Ókè náà. Ah, Ọlálékan Aláyùbá.
Èmi, èmi mẹ́ga.
Ọlálékan Aláyùbá, Elébùté master, Mr. Gado.
Ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Happy Thanksgiving. Òní máa ṣá poríporí, òní máa ṣá prápra. Ọpẹ́ rèé, Mega 99 gbósókè.
Wọ́n ní bẹ́rù bá mọ núrò, àmọ́ pẹ́ dá.
Bẹ́rù nìkan bá mọ núrò kọ́, bọ́mọ bá mọ núrò adúpẹ́. Èmi, èmi.
Èmi, èmi, èmi.
Èmi, èmi, èmi gángan. Èmi bàbá ló ń ta, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ee, àwọn ọmọdé yìí wọ́n lè kán lẹ́yìn. Ọmọlára Elúdóyin, choir mistress wa ní Salvation Center nu, mo rí yín bẹ́ẹ̀ yé wọlé. Ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn wọn ti ẹ̀jòrò wọn báyìí, bọ́gà náà ń jẹ. Ọmọ àjẹgbín yóò wọ́n láwọn ọ̀jẹ̀gbín, tọ́kì náà ń jẹ. Ọmọ àbíkára fárimu ẹ àbíkára fórimu irọ́ àwo náà ń lòdì sí àwo ní sílvà. Àní tí ìbáyìí bàbá áwọ̀rì mi ẹ gbọ́.
A ní
Tí ìbáyìí bàbá áwọ̀rì mi.
Tí ń bá yọ lọ́rùn.
Áwọ̀rì mi.
Simply because kò gbowó èmi tí mò ń Kò gbowó àtẹ̀kùn tí mò ń gbà
Kò gbowó nǹkan kan lọ́wọ́ mi. Lónìí Thanksgiving ó ṣàforíforí áwọ̀rì mi o.
Àwọ̀rì mi. Ẹ tún máa tí ń bá yìí Jésù.
Àní tí ìbá yin Jésù áwọ́rì mi, tí ìbá yin bàbá áwọ́rì mi, torí pé kò gbowó anything lọ́wọ́ mi, kò gbowó afẹ́fẹ́ tí mò ń mí, kò gbowó gbogbo kan tí mo ṣe. Thank God.
Tí ń bá yìí Jèhófà.
Àwọ̀rì mi.
Simply because kò gbowó ògo tí mo ní. Kò gbowó àlàáfíà lọ́wọ́ mi. Tí ń bá yìí bàbá mi lọ.
Àwọ̀rì mi. Ẹ.
Ó yẹ nà ara ẹ̀ wá bá mi jó jó jó.
Ẹ ẹ ẹ.
Ara ẹ̀ wá bá mi yọ̀.
Ẹ wo, ẹ má jẹ́ njó gbogbo yẹn tán. Adéníyì Adébíyìnpé Amúsàn, mo rí yín. Adéníyì Adébíyìnpé Amúsàn, happy Thanksgiving, mo kí yín, ẹ kú àbọ̀. Jókì Tẹ̀jáyé, Jókì Tẹ̀jáyé, mo rí yín, gbogbo yín mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Níbo là ń fi pàdé sí lónìí o? Níbo la ti máa jẹ ẹran Thanksgiving wa? Níbo la ti máa jẹ turkey wa? Eh? Yes, mo lẹ́yìn tí ẹ bá mọ studio wa, ẹ kàn sí wa. Ẹ wá jẹ turkey yín, ẹ wá jẹ turkey yín, turkey Thanksgiving ni. Ó ṣe kí ni? Ó ṣàporíporì. Hey! Kó tó di pé mo wọnú ètò lọ́jìgì, ẹ jẹ́ sáré ṣe ìkéde yìí ní kọ́kọ́lọ́. Yínká Bẹ́ẹ̀sì, òyìnbó olórin, mo ní bẹ́ẹ̀ ṣe ń dé o, àwọn tó ń dìgbàdàn múnú. Yínká Bẹ́ẹ̀sì, òyìnbó olórin, ẹ kú àbọ̀. Àwọn tí a nílùú Ìbàdàn, àwọn tí a àwọn olórin tó kójú owó, ẹ kú àbọ̀ mórí yín. Adéníyì Adébíyìnpé Amúsàn, wọ́n ní olóòtú, happy Thanksgiving o. Ẹnu ọpẹ́ wa kò ní kan, amen, àmì ẹni kàbíkàbí. Ẹnu ọpẹ́ wa ò ní kan, ẹnu ọpẹ́ wa ò ní kan, ẹnu ọpẹ́ wa ò ní kan. Ọjọ́ ọpẹ́ lélẹ́yìí. Mo ní gbà tó mọ́ orílẹ̀-èdè kan táyà ọjọ́ kan sọ́tọ̀ tán ní ọjọ́ Thanksgiving ní àhá. Orílẹ̀-èdè kan wọ́n ní ọjọ́ Thanksgiving káàkiri. Àwọn èèyàn ti kúrò níbi iṣẹ́. Àwọn tẹ́lẹ̀ rí ibi iṣẹ́ náà làwọn ọmọ Nàìjíríà. Àwọn táwọn kó wọn gbàgbọ́, wọ́n fi ọjọ́ yẹn lẹ̀, gbogbo wọn call out ní ó kọjá be careful. Ṣùgbọ́n ẹ lọ́wọ́ ibi iṣẹ́, àwọn ọmọ Nàìjíríà ló máa bá ń bẹ̀ kọ́ lọ́wọ́ gbà wá. Gbogbo owó tá à ń pa káfọjọ́ kan ṣe Thanksgiving. Ẹ́ odidi country wọ́n fọjọ́ kan ṣe Thanksgiving pé kákan fi dúpẹ́. Kí wá ló ṣèwọ èèyàn ẹlẹ́ran ara tó lè fọjọ́ kan dúpẹ́? Gbogbo yín mo kí báyẹn wọlé o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́ láti ṣe Ayọ̀ Agboola Radio TV. Ẹ́ mo ní kó tó di pé mo gbé orin kúrò bẹ́ẹ̀. Ẹ wo Night of 1,000 Praises rèé o, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, Night of 1,000 Praises. Saturday on the 15th of December, Saturday on the 15th of December ní o. Gbogbo yín la pè lọ́fẹ̀ẹ́ ni, ọ̀fẹ́ lẹ máa wọlé, ọ̀fẹ́ lẹ máa jẹun, ọ̀fẹ́ lẹ máa da kọfí sáyà, ọ̀fẹ́ lẹ máa mu àwọn tí ẹlẹ́rìí dòdò. Kò sí mọ́fọ́gọ́tà ń bẹ̀ o, kò sí ṣáná ojú ẹ̀ ń bẹ̀, kò sí ṣáná wọlé ń bẹ̀. Ẹ wá, ẹ máa gbórin lọ́fẹ̀ẹ́. Father Christmas á tún fáwọn ọmọ yín lẹ́bùn lọ́fẹ̀ẹ́.
Ẹ máa gbọ́ ẹ̀yìn nǹkan bẹ́ẹ̀ fẹ́ kọrin fúnra yín, àyè wà fún yín, open mic wà. Ee, ìwọ tó fẹ́ show talent ẹ, àyè wà o. Ẹ Benue, 10710 Marriottsville Road, Randallstown, MD 21133, address nìyẹn o, 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Ẹ láago 4 la máa bẹ̀rẹ̀, a dẹ̀ máa fà á títí tọ́lọ̀ máa fi sọ pé ká máa lọ ní. Date again, Saturday 15 of December ní o. Ẹ wo àwọn olórin ẹ̀mí káàkiri Maryland náà ń bọ̀ ńbẹ̀. Ṣé mo dárúkọ wọn kọ̀ọ̀kan? Wọ́n dá wọn mọ̀, mo dá wọn mọ̀ bẹ́ẹ̀ ṣe wo picture wọn yẹn. Speechless ń bọ̀, tẹ́lá gbọ́ Speechless, kò sọ̀rọ̀ mọ́, Speechless ó ń bọ̀ ńbẹ̀. Abímbọ́lá Charles ń bọ̀ ńbẹ̀ o, Abímbọ́lá Charles ń bọ̀ ńbẹ̀. Máyọ̀wá Ọjọ́ ọmọ ń bọ̀ ńbẹ̀. Ìyá wa Rúùtù Àpáta ń bọ̀ ńbẹ̀. Mariel Akínbóyè ń bọ̀ ńbẹ̀. Tèmítọ́pẹ́ Òyewọlé ń bọ̀ ńbẹ̀. Tósìn Adú ń bọ̀ ńbẹ̀ o. Miracle Praises ó ń bọ̀ ńbẹ̀. Ta ni ẹnìkẹwàá ọ̀nà? Ta ni ẹnìkẹsàn ọ̀nà? Mélòó mo dákọ̀? Mo dákọ̀ mẹ́jọ. Ah, ó yẹ kí n rántí ẹnìkẹsàn. Ẹ ẹ ẹ ẹ o o a ẹ ẹ ẹ ok, Fẹ́mi Ìbídàpọ̀ òun náà ń bọ̀ ńbẹ̀. Fẹ́mi Ìbídàpọ̀ náà ń bọ̀ ńbẹ̀. Gbogbo àwọn olórin yìí náà máa wá kọrin ẹ̀mí fún wa. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ lè máa wọlé, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ọ̀fẹ́ lẹ́jọ́ lẹ́yìn dòdò, ọ̀fẹ́ ni. Bọ́dá Christmas á tún fún àwọn ọmọ yín lẹ́bùn. Ẹ máa bọ̀, as many as you can come, ẹ máa bọ̀. Ẹ̀yin kájú tó parí ètò, màá tún announce ẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé, ẹ wo, mo fẹ́ ká gbàgbé orin yìí, orin kọjá be careful. Ẹ ibi tó sá lọ wọ́n padà bẹ́ẹ̀ ó re. Samuel Aremu Olúṣẹ́gun, ẹ kú àbọ̀ mórí yín o. Ee. Ọ̀yá.
Wọ́n ní bẹ́rù bá mọ núrò àmọ́ pẹ́ dá.
Àlẹ́rú nìkan kọ́, èmi ọmọ gángan núrò mo dọ́pẹ́.
Èmi, èmi, èmi.
Èmi, èmi, èmi.
Èmi, èmi gángan.
Èmi iná dára. Ó ṣá poríporí.
Èmi, èmi mẹ́ta. Olúwa ṣe lóore. Bàbá ò ṣe. Mo ṣe kò ní bẹ́ẹ̀. Ẹlẹ́kùn mi jẹ́. Olúwa tí ó máa dúpẹ́. Lórí mi sí o, ó ṣe o. Ẹ wá gbọ́, tí n bá yìn bàbá mi.
Awọ́rì mi. Ee, ẹ káàdé mọ́dé yìí tí n bá yin Jésù, awọ́rì mi.
Tí n bá yìn Jésù.
Ẹ wò ó.
Tí n bá yìn Ọlọ́run.
Lónìí tó bá di láago 5.
Ògbówó èmi tí mò ń.
Aago 5 lórí ibi tẹ́ ẹ ti ń wò mí yìí, ẹ pàdé Ọládé Ọ̀rọ̀pọ̀ lórí ètò wa Àyọkà.
Ògbówó Ẹ tún máa gbọ́. Tí n bá
Ẹ ìwé tá n kà lọ́wọ́, Àdìtú Olódùmarè ni. Àdìtú Olódùmarè, ta ló lè tu? Nobody man, kò sẹ́ni kankan. Ẹ pàdé wa láago 5 òní lórí ètò Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ẹ̀yin ẹ wo, ọpẹ́ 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 là ń dún lónìí o.
Tí n bá yìn Ọlọ́run.
Ee, ẹ dẹ̀ jẹ́ ẹran yín létí, ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà ní Walmart, wọ́n ní látago 6 lónìí, wọ́n máa tajà tó cheap. Nǹkan tó tà ní 1,000, wọ́n á tà ní bóyá bíi 500. Ọpẹ́yẹmí Adétílóyè, ìyá proprietress, borí yín o, ẹ kú àbọ̀. Tinúkẹ́ Ọlátúnjí, ìyá decorator, Tinúkẹ́ Ọlátúnjí kan Maryland kan, ìyá decorator, bó o ní ẹmọ̀kú jẹ́ mẹ́ta ṣáàfíà lẹ́wà, ẹ kú àbọ̀ sórí Dayọ̀ Agboola Radio TV. Ará, ẹ wá bá mi jó, ẹ wá bá mi jó òní Thanksgiving. Ìyá Tinúkẹ́ Ọlátúnjí, bó o ní iṣẹ́ turkey wà ńlẹ̀? Ẹ fi turkey tiwa ránṣẹ́ o. Tẹ bá lè ká wá gbé, ẹ tẹ̀mí láago. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fún wa ní turkey nílé agodo wa, ẹ gbá mi láago lórí 443-760-8578. Tẹ́ ẹ bá lè gbé wá, wá lè wá pick up. Uber pick up ti wà ńlẹ̀. Bákan náà, èyí tó yẹ pé ẹ fẹ́ wá jọ ìwọ láti wá jẹ turkey nílé agodo wa, ẹ pè mí láago lórí 443-760-8578. Mo ní lónìí ó máa látẹ̀bọ́gí, òní ó máa ṣá prápra, òní ó máa fa látàdání, òní ó máa kọ́ jẹ́bi kíáfù, ó máa ṣá poríporí, ó máa ta sánsán, ó máa deep gan. Fún mi Olújì Ìgbé, Fúnmi Olúju Ìgbé, ìyá Jẹ́jẹ́, ẹ mọ̀ kú àbọ̀ bó o ní. Ṣé wàá fi iṣẹ́ ni àbílẹ̀ lẹ́wà? Ìyá Jẹ́jẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Ee, ah, olóyè ní orin ọpẹ́ ni, orin ọpẹ́, orin ẹṣẹ́, ẹ ṣeun bàbá. Ara ẹ wá bá mi yọ̀. Torí Jésù gbọ́ tèmi Èmi ò ní fi Jésù sílẹ̀ o.
lókòókò. Aláyọ̀ aláyọ̀.
Aláyọ̀. Ẹ ṣe fún bí Olúju Ìgbé, ó ní happy Thanksgiving to you, sir. Ṣé káwá jẹ turkey ni àbẹ́yìn lẹ́fẹ́ wá jẹ turkey? Turkey bẹ́lẹ̀ rẹpẹtẹ àtóúnjẹ tẹ́ bá dẹ̀ fẹ́ káwá, ẹ pè wá. Àbá kiri yó, yes.
Jésù Jésù bàbá.
Ọjọ́ ayọ̀ ní tòní.
Ìyàwó ọmọ rẹ̀.
Ọjọ́ ayọ̀ ní tòní. Àlẹ́jọ́ tàbẹ́ tó wípé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àárọ̀ fáyọ̀ mọ́ káṣọ pẹ́ ló kù. Gbogbo orin wa lónìí orin ọpẹ́ ni. Gbogbo ọ̀rọ̀ wa lónìí ọ̀rọ̀ ọpẹ́ ni. Gbogbo ijó wa lónìí ijó ọpẹ́ ni. Gbogbo ìwòran wa lónìí ìwò ọpẹ́ ni. Gbogbo tá a bá ṣe lónìí ọpẹ́, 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 ọpẹ́.
Má jẹ́ kí n ṣẹ̀ ọ́, gbàdúrà fún mi Jésù.
Ẹ́.
Má jẹ́ kí n ṣẹ̀ ọ́, nígbà tí Jésù bá dé, àádọ́wò rẹ̀ dé.
Ó. Ẹ́. Á.
Jésù yóò, Jésù yóò. Jésù yóò, Jésù yóò. Oyè oyè òkú fún mi lórí ìyá. Bàbá bàbá yẹ. Bàbá bàbá yẹ.
Ẹ́.
Ó yá wá gbọ́ gbàgbó speedy.
Ọdẹ orógbó ògùn nẹ́sẹ̀ ó jìn sínú ọ̀fìn. Mọ́mí tíá màmá títí láyọ̀ ọmọtọ̀ṣọ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa ń kọ́, bàbá wa Sáńsì ọmọtọ̀ṣọ́, ẹ bá kí wọn o. Ẹni bàbá ló ń tán kí wọn. A ò ní jìn sọ́fìn, a ò ní jìn sọ́fìn. Kànmí Santúyì, àwo Buhari, mo wo rí fèsì arákùnrin lánàá. Ó lọ gbé Buhari sẹ́yìn, ó gbé ra ìsíwájú ẹ̀, ó tún gbé Buhari pọ̀n. Kànmí Santúyì, ọjọ́ ń bá mú yín ẹ gbà. Ẹ dákú, happy Thanksgiving, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, happy Thanksgiving. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ ní jìn sọ́fìn. Ọlárẹ̀wájú Olúgbèmí, mo kí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Máa gbọ́, a ò ní yìí sọ́fìn.
Láyé.
A ò ní yìí sọ́fìn.
Láyé.
A ò ní dànù.
Láyé.
A ò ní ṣọ̀fọ̀.
Láyé.
A ò ní kú.
Láyé.
A ò ní rùn.
Láyé.
Ẹ lọ wà lábẹ́ àbò. Ṣá ti wà lábẹ́ àbò. Á dáàbò bò ẹ. Mo ti wà lábẹ́ àbò.
Mo ti wà lábẹ́ àbò Ọlọ́run tótótótótó. Ògùn rógbó ògùn nẹ́sìkè ó jìn sínú ọ̀fìn.
Tí mo gbọ́, ẹ sì máa bá mi yọ̀.
Láyé.
Ẹ máa bá mi yọ̀.
Láyé.
Ẹ máa bá mi yọ̀.
Láyé.
Ẹ sì máa bá mi yọ̀.
Láyé.
Mo sì máa lówó.
Láyé.
Máa lówó sẹ̀.
Láyé.
Máa kọ́lé o.
Láyé.
Ilé ńlá.
Láyé.
Máa ní mọ́tò. Ọkọ̀ mọ́.
Ẹ wò ó, ẹ gbádùn orin yìí, ó kọjá bìkẹ́fù, kò sírú ẹ̀, kò sí sẹ́yìn tẹ́ ti lè gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo lè sọ fún yín, mo ní sẹ́yìn wa kọjá ilé ètò pé ẹ bá dé state kan ẹ̀ ní gbọ́, ẹ máa máa gbọ́ tìbí káàkiri káàkiri ní. Bàbá tí a Adébísí Adébáyọ̀, dádì wa, mo rí yín o, ẹ kú àbọ̀. Happy Thanksgiving, ṣáàfíà lẹ́wà dádì, ẹ pẹ̀lẹ́ sà. Àmínà Tòkúnù màmá o, Àmínà Tòkúnù màmá o, mo rí yín o, happy Thanksgiving day. Ẹ wò ó, Thanksgiving ni ó kọjá bẹ́ẹ̀, ọpẹ́.
Má tún fakọ́ gbé. Má fakọ́ gbé. Má tún bùgá. Má dẹ́ngẹ́. Má dẹ́gẹ́gọ́. Torí pé mo ti wà nínú olówó.
Mo ti wà nínú olórí ilé ọdún orógbó ògùn nẹ́sìkè ó jìn sínú ọ̀fìn. Díndẹ̀ díndẹ̀ díndẹ̀.
Mẹ́gà ló ń pè ní.
Ẹyin.
Mẹ́gà ló ń pè ní.
Láyé.
Mẹ́gà ló ń pè ní.
Ẹjọ́.
Ló ń sọ̀rọ̀.
Ẹjọ́.
Ó ga jù. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Gẹ́gẹ́gẹ́gẹ́. Waka waka waka.
Nwa.
Waka waka.
Nwa.
Wa wa.
Nwa.
Wa wa.
Nwa. Nwa.
Àbẹ́ ẹ̀gbọ́.
Nwa.
Ẹ̀gbọ́.
Agbọ́.
Ó ti dùn jù sẹ́.
Ó dùn.
Olóyin nínú.
Ẹjọ́.
Ijó ẹwà.
Ẹjọ́.
Ẹjọ́. O lè jó sókè.
Ẹjọ́.
Tó bá wù.
Ẹjọ́.
O lè jó sílẹ̀.
Ẹjọ́.
Nítorí pé ẹ ti gbọ́ pé mo ti wà nínú olóríire.
Ah! Mẹ́gà náà rèé, ó kọjá bẹ́ẹ̀. Ẹ lè mí sí ẹ̀.
Ó ti dùn jù sẹ́.
Ẹ̀yin tẹ́ bá ṣe ń wọlé, ẹ lọ gbọ́ replay ẹ̀ tàbí ẹ pàdé wa lórí YouTube.
Tó bá wù ẹ́.
Lọ́wọ́ náà, à ń kí mọ́mí wa, Mrs Bọ́lá Bánkọ́lé, wọ́n ṣọjọ́ bí wọn lónìí o.
Lórí ọwọ́ yẹn.
Ẹ bá kí mọ́mí wa Bọ́lá Bánkọ́lé, wọ́n ṣọjọ́ bí lónìí lónìí Thanksgiving.
O lè forí jo, fi gbogbo ara jó, o lè fojú jo. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ waka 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 wá. Mẹ́gà ló ń sọ̀rọ̀, mẹ́gà ló ń pèdè, mẹ́gà ló ń pèdè.
Thanksgiving lẹ́gbọ́n yẹn, ó yẹ jẹ́ dọ́dọ̀ ìkóde wa ó dà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́nu
ìyàwó, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh,
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì.
Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀?
Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ.
Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ.
Àtiwálé àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì.
Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ̀ fún ètò yẹn.
Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Òkè akátakìtì àtúwàbà wọ́n pẹ̀ nìkan ní bàbá níbẹ̀.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Bẹ́ẹ̀ni,
every Monday
ti Friday, Friday lọ́jọ́ Jímọ̀ ni o.
látọjọ́ ajé Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́.
Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọwọ́ yá yìí o, ètò tó lóyin ládùn,
Wá polówó ọjà, kájé bugbájẹ́, polówó ọjà tàbóńkóhùn, ẹ̀pẹ̀ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ 44437608578. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọwọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà, kájé bugbájẹ́.
Oníṣọwọ́nyá lètò tó lóyin ládùn, ẹ wá polówó ọjà yín kẹ́jẹ́ kájọ́ búgbá jẹ. Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola rédíò TV. Ṣọwọ́nyá lètò, ètò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́. Ẹ rí i pé wọn mọ̀ fi music yẹn sí ni. Mo ní ẹ pàdé wa tó bá di nírọ̀lẹ́ o, láago 5 lónìí, aago 5 ìrọ̀lẹ́ òní, lórí ètò wa, ètò yín ni Àyọkà, Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ẹ ìwé táǹkà lọ́wọ́ ẹ bá rántí, Àdìtú Olódùmarè, Àdìtú Olódùmarè ní ta ni ó tu bàbá, ta ni ó tu, nobody met, kò sẹ́ni kankan mọ́. Ẹ ọmọ lónìí, gbóhùn sókè, wọn bá ti lọ gbóhùn sókè, ó yá yá.
Má fi bànújẹ́ fún mi lésì
Má fi bànújẹ́ fún mi lésì ayọ̀. Mo sọ fún yín pé bó bá wù mí máa ṣe kó bí eégún, bó bá wù mí máa fọ̀n bí òòṣà, bó bá ṣe wù mí ni. Mo ráwọn èèyàn wa, wọ́n wọlé lọ́tún lọ́sì ò lè gé. Ọládẹ́ǹdé orí òkè, mo kí yín o. Bọ́láńlé Rájí, mo rí yín, ẹ kú àbọ̀. Sànyà Olútọ́lá, mo kí yín, ẹ kú àbọ̀. Adéníyì Adélékè Àkàsíyù, ẹ kú àbọ̀. Mọ́mí wa Aminat Òkúnnù, wọ́n ní happy Thanksgiving day. Ẹ ṣé, ẹ ṣé mọ́mí wa, ẹ ṣeun, ẹ ṣeun. Bámidélé Fálùsì, àwọn Èkìtì kété, Èkìtì kété, ẹ kú àbọ̀ sórí ètò. Bóòní ṣẹ́wà náà.
Èmi ní
Mo mọ̀ pé wọ́n ní Mega 99, wọ́n ní You are Mega 99.
Mega 99. Ọmọ ìyàwó Jésù, ọmọ ìyàwó Jésù Kristi.
Mo ní lónìí orin ọpẹ́ ni throughout.
Mega.
Tí ẹ bá wojú aago yín, aago 2 ó ti kọjá ìṣẹ́jú 10. Láìpẹ́ láì jìnnà, a máa round ẹ̀ up. Orin ọpẹ́, orin ọpẹ́ làwọn máa jù sí. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ làwọn máa jó. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ làwọn máa ṣe. Ẹ̀yin tí gbọ́dọ̀ bàbá yìí, ó ní ẹ ṣé, ẹ ṣé gan ni. Ọjọ́ àti ń jẹ chicken kọ́, ọjọ́ àti ń jẹ chicken. Ó dẹ̀ ẹjẹ́ gbélé yìí látọ̀dọ̀ Máyọ̀wá Ọjọ́mọ, ọ̀kan lára àwọn olórin tó ń bọ̀ ní Night of 1000 Praises wa nìyẹn. Máyọ̀wá Ọjọ́mọ, wọ́n yọ̀ launch àwo kan láìpẹ́ yìí. Adéníyì Adélékè, ẹ ṣeun. Wọ́n ní just love your program. Ẹ ṣeun, adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Ẹ̀yin náà lẹ́ ń tì wá lẹ́yìn àtọ́lọ́hún, ẹ ṣeun. Mo ní Máyọ̀wá Ọjọ́mọ, ọ̀kan lára àwọn artist tó ń bọ̀ ní Night of 1000 Praises nìyẹn. Wọ́n yọ̀ launch àwo kan, alágbàwí mi, àtúnṣe kan ní ọ̀sẹ̀ tó kọjá, another one. Àwọn náà gbórin eléjáde, ìyìn ni ìyìn náà pé ẹja gbọ́, ẹja gbọ́ oore.
Kí ni mo mú wá fún Jésù?
Ah, lọ́wọ́ lẹ̀.
Fún Jésù wọn.
Kó rọra máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀ yé. Mo ní kó rọra máa lọ lẹ́sọ̀lẹ́sọ̀ yé. Gbogbo yín, ẹ kú ọdún òní. Happy Thanksgiving Day.
Ọba tó ṣàánú mi ò mọ̀ dúpẹ́. Ó tún kọrin ọpẹ́ gbà mí ọ̀ ẹ ṣé. Ọpẹ́ ló yẹ Ọlọ́run ọba mímọ́. Ìyìn ògo ló yẹ orúkọ rẹ̀.
Àrùn báyọ̀ mọ́ káṣọpẹ́ ló kù. Ìyìn ńlá lèmi ń wá fún Jésù ọba o.
Ọba tó fún mi lójú tí mo fi ń ríran, ó fún mi létí mo fi ń gbọ́ràn, ó fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, mo fi ń buta, ó fún mi lọ́wọ́, ó fún mi lẹ́sẹ̀, ó jẹ́ kí gbogbo ara mi ó pé, ó tún fún mi lálàáfíà. Àá kí wá ló dé láàrin Thanksgiving? Ẹjẹ́ thank Olúwa Thanksgiving ẹ bó bá yẹ thank kó túmọ̀ fáwọn èèyàn ní nǹkan ìtumọ̀ ẹnu. Hey.
Kí ni mo mú wá fún Jésù?
Mo mú wá
Kí ni mo mú wá?
Mo ní bàbá wa Máyọ̀wá ọjà ọmọ, àwọn náà kọrin eléyìí inú àwo wọn tó pè ní Alágbàwí, ibẹ̀ láti yọ àwo jáde. Mo láwọn orin tẹ́ ẹ̀ tí gbọ́, ẹ máa bọ̀ ní Dayọ̀ Agboola Radio TV, ẹ máa gbọ́. Ó máa clean, ó máa clear, ó máa ṣá prapra. Àwọn ẹ̀rọ ìgbàlódé táwa ń lò ó yàtọ̀ o. Ó kú òní, ó kú òní jẹ́ ń sọ bẹ́ẹ̀ irọ́. Ẹ̀yin ò lè mọ ìmù yẹn, ó pẹ́ tẹ́ ẹ ti lọ sí chọ́ọ̀chì mọ́. Ah, ta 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 ta, hey. Ta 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 ra ra ra. Ta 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 ta. Ta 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 ta. Ta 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 ta. Da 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 da. Hey! Kí ni mo mú wá fún Jésù? Mo sọ fún yín, mo ní àgbàlẹ́tù ọmọdé làwọ́, kò sẹ́yẹ tó lè dorí kodò bí àdán o, àbẹ̀yí tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde. Mo ní àwa lágbà torí adìyẹ funfun ń kọ́ ó lágbà adìyẹ. Dayọ̀ Agboola Radio TV ni o, ẹ máa gbọ́ wa lójoojúmọ́. Àwọn ètò tó lórin tó lẹ́dùn òun la máa mú wá lójoojúmọ́. Ẹ̀yin kọ́ yìí, àwa kọ́ yìí, Ọlọ́run ọba ni. Mo ní lónìí, òní ọjọ́ Thanksgiving ni. Ó mú odidi orílẹ̀-èdè, ó dá ọjọ́ kan sọ́tọ̀ fún òun fẹ́ fi ṣe Thanksgiving. Ìwọ àtèmi, kí ló dé táwọn ọmọjọ́ kan náà káà náà fi ṣe Thanksgiving? Kó o fi yìn ògo fọlọ́run ọba tó dá ọ sí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú o. Tẹ́ ẹ bá gbọ́ iná tẹ́ ló ṣẹlẹ̀ ní California, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bá lọ. Accident lóríṣiríṣi, Ọlọ́run dèmi àtiwọ́ sí. Ilé ń wó wó pẹ̀lú mi, ṣùgbọ́n Ọlọ́run dá wa sí. Akínwálé Ṣẹ́gun, mo rí yín o. Akínwálé Ṣẹ́gun, Akínwálé Ṣẹ́gun, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ wò ó, Ṣọwọ́yá lètò eléyìí tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Thanksgiving special eléyìí, Thanksgiving special, ọjọ́ ìdúpẹ́ special rèé. Mo lẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ jẹ turkey àti ìrẹsì, ẹ pè mí lẹ́yìn ètò sórí phone number yìí, 443-760-8578, 443-760-8578. Ẹ̀yin tó bá ṣe wípé ẹ fẹ́ fún wa turkey náà ni, tẹ́ ẹ fẹ́ fún iléeṣẹ́ wa turkey, tẹ́ ẹ fẹ́ fún ilé àgọ́dọ̀ wa turkey, ẹ pè mí sórí nọ́mbà yìí, 443-760-8578. Thanksgiving, dúpẹ́ kó o dẹ̀ fúnyàn ní ìtumọ̀ rẹ̀. Thanks, ọpẹ́, giving, Thanksgiving. Kó o bá ti ń dúpẹ́, kó o máa fúnyàn ní nǹkan náà ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa ṣàlẹ́, tẹ́ bá dé wa lálejò, ẹ pè mí, á lè mẹ́yẹ ẹ̀yin tẹ́ ń bọ̀. Mo ló máa ṣá poróporò lónìí. Tí ẹ bá wojú aago wa o, tí ẹ bá wojú aago wa, ẹ rí i pé aago 2 ó kọjá ìṣẹ́jú 17, 2:17. A sì ní ìṣẹ́jú 13 sí lórí ètò yìí.
Wọ́n mọ̀ play orin fún yín o, ẹ mọ̀ gbádùn ara yín o, ẹ mọ̀ gbádùn mi tó o.
Tẹ́wọ́ gbọpẹ́ mi oníbú ọrẹ.
Ìyìn ni mo mú wá fún Jésù.
Tẹ́wọ́ gba ìyìn mi ẹlẹ́rù níyìn o.
Ìyìn ni mo mú wá fún Jésù ọba.
Mo ní kí ni mo mú wá fún Jésù o?
Ìyìn ni mo mú wá fún Jésù ọba. Gbọ́sókè.
Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi.
Pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́rẹ́. Pópópópópópó. Pẹ́pẹ́pẹ́rẹ́rẹ́. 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 Wípé
Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi.
Kí la wá ń sọ látàárọ̀ náà?
Appreciation.
Appreciation, mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́pẹ́ mi ni o. Mo ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n yọjọ́ kan sọ́tọ̀, wọ́n fi ṣe appreciation, wọ́n fi ṣe thanksgiving. Báwo àwa wá ń kọ́ àwọn èèyàn tá a jẹ́ lẹ́ran ara? Ó yẹ káwa náà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bẹ́ẹ̀ lèmi yẹn sọ pé appreciation, mo dúpẹ́ Olúwa ọba, wá gbọ́pẹ́ mi o. Bàbá God, wá gba ọpẹ́ mi.
Olúwa kò gbàgbé nìkan, ènìyàn kan lọ́lọ́run rírí. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbú ọrẹ, bàbá gbọ́ ọpẹ́ mi.
Mr. Ṣèyí Agboola, ẹ̀mọ̀ kú àbọ̀ sórí ètò, mo rí yín o. Alàgbà Ṣèyí Agboola, bò ní ẹ kú àbọ̀ sórí ètò. Àwọn ọmọ ń kọ́ àtìyá wọn? Hey, happy Thanksgiving. Ṣáàfíà lẹ́wà, gbogbo lé ń kọ́ o. God bless you. Appreciation time, we have to thank God. À ń dúpẹ́ lọ́wọ́ bàbá God ní fún gbogbo oore tó ṣe fún wa láti bẹ̀rẹ̀ ọdún yìí di àkókò yìí, láti èṣí títí di àkókò yìí. Appreciation, mo dúpẹ́ o, bàbá gbọ́pẹ́ tèmi. Eh. Ìdúpẹ́, ìdúpẹ́, ìdúpẹ́ ni òní. Ọpẹ́ là ó kò ní dá. Ẹni tá a fún ní ráìsì síbí kan tí ò dúpẹ́, ó dájú àwọn gbogbo pé àpò ráìsì kan fún kò ní ṣoore náà, kò ní more. Wọ́n ní tọmọdé bá dúpẹ́ oore àná, árómi gbà. Àbí owó ọmọ yẹn lọ sí store, ó ra nǹkan fún, ó kàn gbá ojú sápò, ó dára ọjọ́ kejì, ó tún wá béèrè fún bàbá mi dis, kò tiẹ̀ dúpẹ́ oore àná. Ìwọ tó jẹ́ bàbá gan, tó jẹ́ èèyàn, tó jẹ́ ìyá, ṣẹ́nu rẹ̀ ó dùn láti rà míì fún? Bẹ́ẹ̀ náà ni tí a bá dúpẹ́ oore lọ́dọ̀ bàbá God, ẹ̀yìn àdúpẹ́ oore àná, àdúpẹ́ oore òní, à ń béèrè tọ̀la. Kí ló dé? We have to thank God, we have to thank God, we have to thank God. We thank God, we thank God, we thank God, yeah. We thank God, we thank God, thank God. Eh? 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 Wá dúpẹ́ tèmi.
Talking drama, mo rí yín o, Mr. Jíire Àyàn, Mr. Jíire Àyàn, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú Thanksgiving o. Ṣé wàá jẹ turkey lọ́dọ̀ yín ni àbẹ́yìn lẹ́fẹ́ wàá jẹ turkey lọ́dọ̀ wa? Amúlùdùn, àwo ìgẹ́ǹgẹ́, àwo Fẹ́mi Àyàntúndé, ẹ kú àbọ̀ o. Amúlùdùn, Mr. Jíire, how are you? How you doing? God bless you. Gbogbo ẹ̀dùn ọkàn rẹ sọ́fọ́lúwa bẹ̀, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà, kọ́kọ́ dúpẹ́ ilé tó ti ṣe tẹ́lẹ̀, kó wá béèrè new thing lọ́wọ́ ẹ̀. Èmi ń dúpẹ́ tèmi, mo dúpẹ́ ìjẹta, mo dúpẹ́ àná, mo dúpẹ́ tòní. Ẹ torí èlé ìmú wa lè béèrè oore fún tọ̀la. Ẹ ó yá, ẹ lùlù fún mi kí n jó fún bàbá gọ́ọ̀dù. Bàbá wa kí sẹ́ni adé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ń pé àbúrò mi Gòkè Fájọwà kó wọlé, kó tún sọ ìdí tá a fi gbúdọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wa. Ẹ ṣé, King Sunny Adé, ẹ ṣé, ẹ ṣé, God bless you. Ẹ rí fúnra wọn náà, wọ́n ti kẹ́rù jáde, wọ́n kẹ́rù jáde, wọ́n ní kí Gòkè Fájọwà wọlé. Gòkè, kí ló rí wí fún wa náà? Ó dà.
Ọjọ́ ta ń jẹ ṣíkì, ọjọ́ ta ń jẹ ẹran ìgbẹ́, òkúfe tó kí ẹja odò. Òmà tán níṣe ló ń pọ̀ sí o. So much of God's blessings in the world we are living, that is why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, ènìyàn mọ̀ ẹ ló ń dúpẹ́. Ó sọ pé ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé tẹ́ ẹ rántí èmi bàbá ló ń ta èmi owó ní kókó, èmi Dayọ̀ Agboola, ẹ ṣé tẹ́ ẹ rántí mi. Rasheed Bàtà Àyàndèjì, Rasheed Bàtà Àyàndèjì, arákùnrin yìí, bóyá tí n bá rí kí wọ́n máa jọ ìlú, because orúkọ ìlú méjì ló ń jẹ́. Rasheed Bàtà Àyàndèjì, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yàrá Thanksgiving Day náà ní special work fún Thanksgiving lélẹ́yìí. A dúpẹ́ gbogbo oore tọ́lọ́ ń ṣe fún wa ní o lọ́dún yìí, lọ́dún tó kọjá, lóṣù yìí, lóṣù tó kọjá, nínú ọ̀sẹ̀ yìí, lọ́sẹ̀ tó kọjá, lọ́jọ́ òní àti lánàá. A dúpẹ́ lọ́jọ́ gbogbo. Ẹgbọ́n nǹkan tí Gòkè Fájọwà sọ náà.
Ibi ọjọ́ ti yọ o, sẹ́ni tó lè mọ̀ bẹ́ẹ̀. Ọjọ́ tàbí ń jẹ ṣíkì, ọjọ́ tàbí ń jẹ ẹran ìgbẹ́, òkúté tọ́ bí ẹja odò. Kò máa tán níṣẹ́ ló ń pọ̀ sí o. So much of God's blessings in the world we are living, and that is why I love to sing. Ẹ ṣé gan ni. And so much of His kindness and so much of His love, and that's why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé mi ọmọ rẹ ló ń dúpẹ́. Ó sọ pé ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́dún gbogbo wa, ẹ ṣé mi ọmọ rẹ mọ́ pẹ́ wá, ṣé mo tó mọ̀ yọ. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé mi ọmọ rẹ ló ń dúpẹ́. Ó sọ pé ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé lọ́dún gbogbo wa, mi ọmọ rẹ mọ́ pẹ́ wá, ṣé mo tó mọ̀ yọ.
Ah! Mo ní ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé gan ni o.
Èmi ọmọ rẹ ló wá dúpẹ́. Mo sọ pé ẹ ṣé gan ni. Lónìí ọjọ́ Thanksgiving, mo dúpẹ́ gbogbo oore tẹ́ ẹ ṣe fún mi, tẹ́ ẹ ṣe fẹ́bí mi, tẹ́ ẹ ṣe fún family mi. Ẹ ooo, Isaac Ọ̀kẹ́, mo rí yín o. Ẹ kú àbọ̀. Ẹ gbọ́, kí ló dé tó ní ọpẹ́ korò lẹ́nu wa? Àforí kí la máa jẹ lónìí, kí la máa jẹ lọ́la? Ẹ gbọ́, kí ló dé náà tàbí ayẹyẹ ayẹyẹ láìmoore? Àdúpẹ́ oore àná, àdúpẹ́ tòní, à ń bèrè ọjọ́ ọ̀la. Kí ló dé? Ẹ gbọ́, kí ló ṣe wá ná? Kò sóhun tó tẹ́ wa lọ́rùn rí àbí pé ká máa complain pọ́lọ́hún ò ṣe kankan fún wa. Ṣé bọ́ọ̀rùn ló yọ tó lùpá yọ?
Oṣù táyọ̀ kan lóde, tọkọ sílẹ̀, ojú rọ̀ kan sílẹ̀, èyí tó bójú bẹ́ẹ̀ lọ, ewu ń jà lọ́tún, ìjì ń jà lósì, ọba ń fò kiri o, ó dẹ̀ súnmọ́ sábàbí wá. And that is why I sing there is none like Jehovah, there is none like him. So kind and so loving, and that is why I think he's worthy of my praise. And that's why I love to sing. Ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá. Èmi ọmọ rẹ dúpẹ́. Mo sọ pé ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé fẹ́ràn gbogbo wa. Èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá. Èmi mo yóò mú lọ. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá. Mo sọ pé ẹ ṣé gan ni. Ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ ṣé fẹ́ràn gbogbo wa. Èmi ọmọ rẹ mọ̀ pẹ́ wá. Èmi mo yóò mú lọ. Bàbá tí mo gbọ́.
Ẹ wò ó, ẹ ṣé, ẹ ṣé bàbá. Lórí eléyìí náà làwọn máa mú ètò wa wá sí ìdákẹ́ díẹ̀. Mo sọ fún yín pé láago 5, Ọ̀lẹ́dẹ̀ ọ̀rọ̀ pọ̀ ó ń bọ̀ lórí ètò wa Àyọkà. Ìwé tó ń kà lọ́wọ́, Àdìtú Olódùmarè ni o. Àdìtú Olódùmarè, bàbá ta ló lè tu? Nobody mess. Ẹ wò ó, òní ọjọ́ ọpẹ́, ẹnu ọpẹ́ wa ò ní kan o. Agogo ayọ̀ ló máa dún lé yàrá ní kálukú wa níbikíbi tá a bá lọ. Agogo ayọ̀ ló máa dún, agogo ọpẹ́ ló máa dún. Gbogbo yín mo kí o, gbẹ̀ǹtẹ̀ jọ ìwà lónìí. Ẹ̀ tẹ̀sẹ̀ ń wọlé, ẹ lọ gbọ́ replay ẹ̀ tàbí kẹ́ ẹ pàdé wa lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí program níbẹ̀. Ẹ títí dìgbà tá a máa pàdé láago 5 pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀ lórí ètò Àyọkà. Ẹ jẹ́ pé Dr. Ọláyínká Joel Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, kán bá wa kọ orin ìparí ìsìn, kán bá wa gbàdúrà rẹ̀. Bọ̀dá, ẹ̀yin rà gbọ́dọ̀ wà àwọn rẹ̀. Oró kòkó kòkó. Oró kàkàkà. Agogo ayọ̀ mi ó máa ró. Agogo ayọ̀ mi ó máa ró. Oró kàkó kàkó, oró kàngẹ̀ kàngẹ̀. Oró kàkó kàkó, oró kàngẹ̀ kàngẹ̀. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró.